Paul Òkìkí Jésù Prayer Mountain. Àjọ̀dún ọlọ́dọọdún orí òkè yìí àti ìsọjí ọlọ́jọ́ 5 máa bẹ̀rẹ̀ lọ́jọ́ Monday, October 23 pẹ̀lú ìsọjí láago 5 ìrọ̀lẹ́. Ìsọjí yóò tún máa tẹ̀síwájú lọ́jọ́ Tuesday, October 24 àti Wednesday, October 25 láago 5 ìrọ̀lẹ́ bákan náà. Ìṣọ́ òru ni lọ́jọ́ Thursday, October 26 àti Friday, October 27. Aago 10 alẹ́ làdúrà yóò máa bẹ̀rẹ̀. Àkórí tọdún yìí ni agbára bíi ti gbáàní. Aago 11 òwúrọ̀ sí 6 ìrọ̀lẹ́ lọ́jọ́ Saturday, October 28 ní àkànṣe àdúrà Ọlọ́run Babalọ́lá dé. Ìsìndúpẹ́ àti àjọ̀dún orí òkè máa wáyé lọ́jọ́ Sunday, October 29 bẹ̀rẹ̀ láago 9 òwúrọ̀. Ọ̀rọ̀ àṣẹ yóò máa jáde látẹnu Pastor Káyọ̀dé Àdìo JP aka Atamátàsé, Prophet Dr Olúyẹmí Olúṣọlá JP, Baba Fire Fire, olùgbàlejò Prophet Dr Paul Òkìkí Jésù JP àti àwọn òjíṣẹ́ Ọlọ́run mìíràn. Ọ̀pọ̀ àwọn olórin ẹ̀mí ló máa wà ń bẹ̀. Bẹ́ẹ̀ làdúrà yóò máa lọ lójoojúmọ́ lórí òkè. Ìwọ náà máa bọ̀ ní Paul Òkìkí Jésù Prayer Mountain, ìyànà orí òkè Ọmọyẹni, down down Àgbẹ̀dẹ meeting, via Sọlọ bus stop, Òwútú Road, Agric, Ìkòròdú, Lagos. Telephone 002 329 0525. Jésù ń dúró dè ọ́, wá gbáre.